Ọkùnrin tó gbé ẹranko níyàwó ní ìfẹ́ tèmi àti òónì ní síra wa la fi ṣègbéyàwó. Èèmọ̀ lùkùtù pẹ́bẹ́ lọ̀rọ̀ ọkùnrin ará ilẹ̀ Mexico kan tí wọ́n ń pè ní Victor Hugo Sosa, pẹ̀lú bó ṣe wá ìyàwó láàrin àwọn adáríhurun bíi tiẹ̀ títí tí kò rí, tó wáá jẹ́ ẹranko lórí fi ṣaya. Ìyàlẹ́nu lọ̀rọ̀ ọkùnrin gbajúmọ̀ tó tún jẹ́ ọba agbègbè kan níbẹ̀ jẹ́ fáwọn èèyàn, pẹ̀lú bó ṣe jẹ́ pé kì í tún ṣe ẹranko ilé tàbí èyí tí kì í panilára lórí fi ṣèyàwó, tó jẹ́ ẹranko afàyàfà burúkú ọ̀ọ̀nì ló fẹ́ẹ́ fi ṣaya. Victor Hugo Sosa, tí í ṣe olórí ìlú San Pedro Huamelula, tó jẹ́ ìlú kékeré kan lápá gúúsù ilẹ̀ Mexico, ló fi abo ọ̀ọ̀nì tí wọ́n ń pè ní Alicia Adriana yìí ṣaya lẹ́yìn tí wọ́n ti kọ́kọ́ ṣègbéyàwó nílànà ìbílẹ̀ láti lè kó ire bá àwọn èèyàn ìlú náà. Abo ọ̀ọ̀nì yìí ni wọ́n ló dúró fún ọmọ ọbabìnrin nílẹ̀ wọn. Aláròye rí i kà lórí Instagram pé láti bíi 230 ọdún 230 ọdún ni wọ́n ti ń ṣe orò yìí láti lè fi sàmì àlàáfíà láàrin àwọn ẹ̀yà Chontal àti Huave nílùú ọ̀hún. Hugo Sosa, tí í ṣe ọba ilẹ̀ Chontal tó fẹ́ ọ̀ọ̀nì yìí, sì gbé ìgbésẹ̀ ọ̀hún láti lè fìdí àjọṣepọ̀ láàrin àwọn ẹ̀yà méjèèjì múlẹ̀ ni. Lára àǹfààní tí wọ́n lọ wà nínú ìdàpọ̀ àwọn méjèèjì yìí ni pé yóò jẹ́ káwọn ìlú méjèèjì parapọ̀ gbàdúrà fún òjò láti rọ̀, kí irúgbìn dìde lọ́pọ̀ yanturu, kí ìfẹ́ àti ìṣọ̀kan sì gbilẹ̀ láàrin ìlú. Bó tilẹ̀ jẹ́ pé níṣe ni wọ́n de ẹnu ọ̀ọ̀nì náà pa tí kò sì láǹfààní láti ya ẹnu, aṣọ ìgbéyàwó funfun nẹ́nẹ́ tó ní ọ̀ṣọ́ lára ni wọ́n wọ̀ sí i lọ́rùn nígbà tí ọkọ ìyàwó fúnra ẹ̀ yóò sì sọ̀rọ̀ lásìkò tí wọ́n ń so òun àti olólùfẹ́ àràmàǹdà yìí pọ̀ lọ́wọ́. Ó ní, "Mo gbà láti gbé ìgbésẹ̀ yìí nítorí tí a nífẹ̀ẹ́ ara wa, èyí tó sì ṣe pàtàkì jù náà nìyẹn. Ẹ ò ṣáà lè ṣègbéyàwó láìsí ìfẹ́. Ìfẹ́ ló wà níbẹ̀ tí mo fi fẹ́ẹ́ fi ọmọọba yìí ṣe aya." Èrò pìtìmù ló tú síta nínú ìlú náà láti bá ọba wọn yọ̀ lórí ìgbéyàwó tó ṣe yìí. Akọ̀wé ọba ìlú náà, Jaime Zarate, náà ṣàlàyé pé ìgbéyàwó yìí yóò fún àtún àtòsí ní àǹfààní láti lè fìdí ìbáṣepọ̀ pẹ̀lú ilẹ̀ wọn, yóò sì bẹ́ẹ̀ láti rọ òjò fáwọn, kó jẹ́ kí irè oko wọn jáde dáadáa, kí àlàáfíà àti ìfẹ́ sì jọba láàrin àwọn èèyàn Chontal. Ijó àti ìlù ni wọ́n kọ́kọ́ fi ṣíde kí ayẹyẹ ìgbéyàwó tó gbéra sọ. Ojúlé ẹnì kọ̀ọ̀kan nílùú náà ni wọ́n ń gbé ọ̀ọ̀nì náà yà pẹ̀lú ijó. Nínú gbọ̀ngàn ayẹyẹ ìlú yìí ni ètò ìgbéyàwó yìí ti wáyé. Bí wọ́n ṣe múra fún ìyàwó tuntun tó ṣe ringindin tó yìí, títì pa ni ẹnu ẹ̀ wà nítorí ààbò àwọn èèyàn tó wà níbẹ̀. Ọkùnrin apẹja kan náà sì fi èrò àti ìgbàgbọ́ rẹ̀ gbàdúrà. Ó ní àmì pé ọwọ́ àwọn pẹjapẹja yóò máa dẹ, ìlọsíwájú yóò sì wọnú ìlú àwọn wá ni. Báwọn èèyàn ṣe ń jó tí wọ́n ń yọ̀ yìí ni ọba yìí náà tẹ́ ìyàwó rẹ̀ léwọ́ tó ń ran bí òkòtó. Lásìkò tí ayẹyẹ náà fẹ́ wá sópin ni ọkọ ìyàwó tuntun yìí fẹnu kò orí papọ̀ mọ́ imú ìyàwó rẹ̀ gẹ́gẹ́ bí àmì ìfẹ́. Àdúrà kí ìfẹ́ wọn dalẹ̀ kó sì kó ire wọ̀lú làwọn aráàlú ọ̀hún ṣe. Oríṣiríṣiì ọ̀rọ̀ làwọn èèyàn lórí ẹ̀rọ ayélujára ń sọ sí ìgbéyàwó yìí, bí wọ́n ṣe ń sọ pé àfọwọ́fà lọkùnrin náà dánwò àti pé ikú tí yóò pa á ló ti fowó rà tó sì ti gbé níyàwó yìí. Bẹ́ẹ̀ làwọn míín sọ pé nígbà tó mọ̀ pé ìfẹ́ tó dà wọ́n pọ̀ làwọn ṣe fẹ́ ṣègbéyàwó, kí ló de ẹnu ọ̀nà náà pa fún? Àwọn míín ní àwọn àṣà tó léwu fún ẹ̀mí èèyàn tó sì yẹ kí wọ́n ti pa tì sẹ́gbẹ̀ẹ́ kan làwọn kan sì ń gbé lárugẹ. Ìbéèrè táwọn kan ń béèrè ni pé ṣé ìyàwó ọ̀ṣìngín yìí àti ọkọ rẹ̀ yóò lè máa ṣeré ìfẹ́ lọ́kọ-láya nínú ilé ṣá? Bẹ́ẹ̀ làwọn míín fojú sọ́nà sí irú ọmọ tí wọn yóò bí bí irú eléyìí bá ṣẹlẹ̀. Monísọ́lá Sàká ló ṣàkójọ ọ̀rọ̀ yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.